Ẹ kú dédé àsìkò yìí gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé oko tàbí lẹ́yìn odi. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run, a gbé yín ga fún àánú àti oore ọ̀fẹ́ yín lórí ayé wa, lórí ilé wa, lórí ẹbí wa. A dúpẹ́ fún ojú rere àti àánú tí a rí gbà o. A dúpẹ́ fún ìwàláyé wa. A dúpẹ́ ààbò, ojú rere, àtìlẹ́yìn fún gbogbo ohun tí ẹ̀yin Olúwa ṣe fún wa. A dúpẹ́ lọ́wọ́ yín, ẹ gbọ́ ọpẹ́ wa. Ọpẹ́ wa kó ṣe ìtẹ́wọ́gbà. Ètò tí a ó gbọ́ lénìí, tó bá gbé tí ọ̀tún wa wọlé, kó má jẹ́ gba tòsì jáde, kó ṣe ọkàn àti ara wa ní rere tó tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín orúkọ Jésù. Kí ni ohun tí a fẹ́ gbéyẹ̀wò lórí ètò Kò Sí Mímì lénìí? Ohun tí a fẹ́ gbéyẹ̀wò sọ wípé àhámọ́ wòlíì, àhámọ́ wòlíì, àhámọ́ wòlíì. A ó mú Bíbélì kíkà wá nínú ìwé àwọn ọba kejì, ìwé àwọn ọba kejì, orí 27, orí 27, ìwé àwọn ọba kejì orí 27, tí ó kà báyìí pé, nítorí náà ẹ̀tẹ̀ Námánì yóò lẹ̀ mọ́ ọ àti irú ọmọ rẹ̀ títí láé. Òun sì jáde kúrò níwájú rẹ̀ ní adẹ́tẹ̀ tí ó funfun bí òjò dídì. Àhámọ́ àwọn wòlíì, àhámọ́ àwọn wòlíì. Kí ni ó jẹ́ kí n mú àkòrí yìí jáde? Kí ni ó jẹ́ kí n mú àkòrí yìí jáde? Nǹkan tó jẹ́ kí n mú àkòrí yìí jáde ni wípé ọ̀pọ̀lọpọ̀ wa tí a súnmọ́ àwọn olùṣọ́ àgùntàn, tí ó jẹ́ wípé àwọn olùṣọ́ àgùntàn a jọ ń ṣe wọléwọ̀de, tí ó jẹ́ wípé a jọ máa ń sọ̀rọ̀, wọ́n súnmọ́ wa dáadáa, a kì í mọ rírì wọn ní ọ̀pọ̀ ìgbà. A mọ̀ wípé bí olùṣọ́ àgùntàn ṣe wà yẹn, fún àpẹẹrẹ, Bíbélì sọ fún wa wípé Jésù Kristi ó sọ pé ọ̀dọ́ àgùntàn. A sì mọ̀ wípé ọ̀dọ́ àgùntàn, ènìyàn jẹ́jẹ́ ni ọ̀dọ́ àgùntàn. Ọ̀dọ́ àgùntàn kì í jà, kì í ta, kì í gé ènìyàn jẹ, ó máa ń lọ jẹ́jẹ́ ń ti ẹni. Kódà bó tọ́ àgùntàn, àgùntàn á máa lọ ń ti ẹni. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, Jésù Kristi kan náà tí a fi wé ọ̀dọ́ àgùntàn yìí, òun náà la fi wé kìnnìún ẹ̀yà Júdà. Ó túmọ̀ sí pé ìgbà mìíràn, ẹni tí o rò wípé ọ̀dọ́ àgùntàn ni o, ó ṣe jẹ́jẹ́, kì í sọ̀rọ̀, kì í ṣe ìjàgídíjàgan. Kódà bẹ́ẹ̀ bomi sí lẹ́nu ibẹ̀ lẹ máa bá. Ẹni náà nígbà mìíràn ó lè bá o kí ó di kìnnìún, gẹ́gẹ́ bí a ti pè Jésù Kristi. Nítorí àwọn olùṣọ́ àgùntàn wa, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni a máa ń fi àwọn ìwọ̀sí tó pọ̀ wa máa ń fi lọ̀ wọ́n. Nítorí pé pásítọ̀ ni, olùṣọ́ àgùntàn ni, kò kúkú ní fi ṣe nǹkan kan, kò kúkú ní, kò lè ṣe. Ṣé a rí ìtàn tí a kà yìí? Ìtàn Gèhásì ni. Gèhásì jẹ́ ọmọ iṣẹ́ Èlíṣà. Gèhásì jẹ́ ọmọ iṣẹ́ Èlíṣà. Ọ̀pọ̀ ìgbà ni Èlíṣà ti rán Gèhásì níṣẹ́, tá lọ tá dé à. Fún àpẹẹrẹ, nígbà tí ọmọbìnrin opó ní kú, ọmọbìnrin tí ó bọ́ Èlíjà, tí ó kọ́lé fún Èlíjà nígbà tí ọmọ ẹ̀ kú, Èlíṣà ó gbé ọ̀pá fún, ó yá, lọ jí ọmọ yẹn. Ṣùgbọ́n Gèhásì ó gba ọ̀pá, kàkà kó forí lébi tó ti máa jí ọmọ, ẹjọ́ ló ń rò kiri. Ah, ẹ máa tó rí mi, ẹ máa tó rí mi wò bí ìran. Ìwé ìròyìn máa tó gbé mi, àwọn newspaper máa tó gbé mi, CNN máa tó gbé mi, because bí mo ṣe ń lọ yìí, ẹ máa rí pé mo máa jí òkú dìde ni. Tó jẹ́ wípé ọ̀pá ò ṣiṣẹ́ lọ́wọ́ ẹ̀ mọ́. Ọ̀pá kò ṣiṣẹ́ lọ́wọ́ ẹ̀ mọ́. Ìyẹn ò kúkú bí Èlíṣà nínú. Kò bí wòlíì Èlíṣà nínú. Wòlíì Èlíṣà ó fi bẹ́ẹ̀ lẹ̀, ó lọ, ó sì lọ jí ọmọkùnrin yẹn dìde. Ó lọ jí. Ó jí ọmọbìnrin yẹn, ó jí ọmọ ẹ̀, ó jí. Ṣùgbọ́n eléyìí tó wá ṣe yìí, nígbà tí a wo Gèhásì sàn, àbí tí a wo ẹlẹ́tẹ̀ Námánì tá a wò sàn, ìyẹn mú ẹ̀bùn oríṣiríṣi wá. Ṣùgbọ́n Èlíṣà sọ pé àkókò kọ́ fún mi láti gba ẹ̀bùn léléyìí, mi ì nílò ẹ̀bùn, máa kó ẹ̀bùn ẹ lọ. Gèhásì yìí kan náà ló lé Námánì lọ pé, "Ah, ojú ń ti ọ̀gá mi lẹ́ẹ̀kan ni. Ojú ń tì wọ́n ni. Nítorí àwọn tó wà ń bẹ̀ yẹn ni wọ́n ṣe fẹ́ gba ẹ̀bùn yẹn lọ́wọ́ yín. Torí àwọn tó wà ń bẹ̀ yẹn, àwọn náà ló tún rán mi wá. Àwọn náà ni wá bá yín." Ó ṣe bíi pé òun lè mú jẹ. Ó ní yẹ̀yẹ́ ṣe bí òun lè mú jẹ. Ó ní yẹ̀yẹ́ ṣe bí òun lè mú jẹ.
Òkú gbẹ́tọ̀rùn bókùn níbi wòlíì dúró sí, ó ní yẹyẹ ṣe bí òun lè mú jẹ. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ ìwà tá a máa ń wù sí àwọn olùṣọ́ àgùntàn wa ń gbà mìíràn, a máa ń mú wọn dìdìrìn, à ń mú wọn ní múgùn. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló sì mọ̀ o, wọ́n kàn fọ̀rọ̀ síkùn bí àgbà ni. Ṣùgbọ́n kí ni ó wá di ìpín Gèhásì lópin gbogbo? Ó bọ́ sí akóló wòlíì ni, ó bọ́ sí àhámọ́ wòlíì, nítorí wòlíì sọ ọ̀rọ̀ òdì sínú ayé ẹ̀. Ó jẹ́ kí n rántí ohun tó ṣẹlẹ̀. Ìlú Èkó leléyìí ti ṣẹlẹ̀. Ọmọkùnrin yìí, ó mọ orin kọ o, ó máa ń kọrin. Ṣé ẹ mọ̀ pé àwọn tó bá ní ẹ̀bùn orin, kò ń ṣe àwa tá à ń bẹ Ọlọ́run pé Ọlọ́run jọ̀ọ́ fún wa lẹ́bùn orin káwa náà lè máa kọrin yìí ká lè máa. Ṣé ẹ mọ̀ pé wọ́n máa ń gbéraga, wọ́n máa free purpose, wọ́n máa pause, wọ́n máa wúga bẹ́ẹ̀, wọ́n máa wúga. Ní ọjọ́ yẹn, olùṣọ́ àgùntàn ẹ̀ wá ti pè wá kọrin. Ó ti kọ́kọ́ kọrin kan. Ìgbà tó kọ̀ yẹn tán, olùṣọ́ àgùntàn sọ fún pé a máa pè àwọn míì ó tó máa kọrin fún o, jẹ́ kí n sáré attend sí àwọn eléyìí ná. Ǹjẹ́ olùṣọ́ àgùntàn dẹ̀ attend sí àwọn tó kọrin fún tán pé ẹni tó wá pa àwọn míì pé ó dáa, ẹ bá gbé microphone fún lágbájá kó bá a kọrin. Ó ti lọ ta, ó lọ gbatẹ́gùn, ó lọ mu minerals, ó lọ cool temper níta. Nígbà tá a ní kó wá kọrin, tó jẹ́ pé àánú lórí gbà, àánú mo rí gbà, adé orí, àánú lórí gbà, ó wá ṣẹ̀ṣẹ̀ wá bọ́ síta nínú ṣọ́ọ̀ṣì, ó lọ ń mu Coke ńta láì ṣe pé ìsìn ti parí, òun mu sóbò ńta, òun mu kùnú ńta nígbà tí service ń lọ nínú church. Nígbà tí olùṣọ́ àgùntàn wá pé lágbájá kó kọrin, wọn ọ̀rẹ́ ni tó máa kọrin, ó sì lọ mu sóbò ńta. Ó dẹ̀ máa ń ṣẹlẹ̀ sí àwọn instrumentalist wa tó jẹ́ pé tó bá ti lè dénú ṣọ́ọ̀ṣì báyìí, wọ́n ti di gbákejì Jésù nìyẹn. Àwọn á máa ṣe bíi pé àwọn àti Jésù náà jọ sì sọ ìrú mọ́jú. Tó bá ti lè ṣe nǹkan kan báyìí, bóyá ní saxophone ni àbó ní keyboardist, tó bá ti lè play keyboard báyìí, ó máa jáde síta ni. Bọ́n ń ṣe ìwàásù kò kàn mọ́, kò sí nǹkan tó ń ṣe ní ṣọ́ọ̀ṣì yẹn tó kàn mọ́. Tó ń bá ṣáà ti lè play keyboard, àbó play drum set, àbó play saxophone, àbó ṣe, àbó kọrin gan, ó máa jáde síta ni, bíi wípé ìwàásù yẹn kò kàn mọ́. Ló bí òun àti Jésù wọ́n jọ ṣẹ̀ṣọ́ òru mọ́jú ni. Kódà láàárọ̀ kùtùkùtù mọ́ morning prayer, òun àti Jésù pàápàá wọ́n jọ jókòó ṣe morning prayer ni. Gbogbo nǹkan tó dẹ̀ kù tó ń ṣe nínú ṣọ́ọ̀ṣì kò kàn wọ́n mọ́. Àwọn instrumentalist wa àti àwọn ẹgbẹ́ akọrin wa, ọ̀pọ̀ nínú wọn ni ó jẹ̀bi ohun tí à ń sọ, tí mò ń sọ lénìí. Nígbà tí olùṣọ́ àgùntàn wá rí, kí ni ibo ni lágbájá wá lọ? Ó dáa, ẹ jẹ́ kẹ́lòmíì wá kọrin. Ló ṣẹ̀ṣẹ̀ wá ń sẹ̀sọ̀ bọ̀, ló ń bọ̀. Ah ah, ibo ló wá lọ tá a ti ń pẹ́ látẹ̀ní kó wá kọrin? Ẹ ó dẹ̀ dé náà nìyẹn. Ló wá ṣẹ̀ mọ̀ kéèyàn wá máa fi wí pé òun gan làkọ́bí Jésù, láì tí Jésù ò dẹ̀ bímọ kankan, àwa ọmọ Ọlọ́run yìí o. Ah, inú wa bí olùṣọ́ àgùntàn yẹn, ló wá sọ pé mo withdraw ẹ̀bùn ara ẹ̀. Ìbínú ni olùṣọ́ àgùntàn yẹn fi sọ. Láti ọjọ́ tí olùṣọ́ àgùntàn dẹ̀ ti pronounce statement yẹn, kò rú orin kan mọ́. Ó withdraw ẹ̀bùn ara ẹ̀, kò rí orin yẹn kọ mọ́. After 5 years tó ti ń perambulate káàkiri tí ò rórin kọ mọ́, àwọn èèyàn wá bá olùṣọ́ àgùntàn yẹn pé lágbájá báyìí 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 ni, ẹ jọ̀ọ́ ẹ bá gbàdúrà fún. Ó wá padà bá olùṣọ́ àgùntàn. Olùṣọ́ àgùntàn yẹn wá dì mọ́, ó gbàdúrà fún, ṣùgbọ́n aṣọ ò bọ́ ọmọ yẹn mọ́ o. Ọmọ yẹn ó ti rìn ìhòòhò wọjà. Bí olùṣọ́ àgùntàn yẹn ti gbàdúrà fún tó, síbẹ̀ kò rí ẹ̀bùn yẹn lò mọ́. Ṣé ẹ rántí ìtàn ọkùnrin kan tó ní bàbá àbíyè lẹ́dẹ, ó fẹ́ lọ rí bàbá Ayọ̀ Babalọ́lá. Nígbà tó wá fẹ́ lọ rí, ó wá dé ọ̀nà àwọn protocol. Kọ́lọ́run kó ṣàánú wa lọ́wọ́ àwọn protocol. Àwa tá a ti débi gíga, tá a ti débi ńlá, ẹ jẹ́ á máa kíyèsára, ẹ jẹ́ á máa kìlọ̀ fún àwọn protocol officer wa o, kó má kó wa sí bọ́ọ̀bọ́. Àwọn protocol wa jẹ́ kán rí bàbá yẹn, kò jẹ́ kí bàbá Ọbádáre náà fẹ́ lọ rí. Àwọn protocol wa jẹ́ kó rí bàbá Ọbádáre. Ah ah, bàbá wa ní odidi òun àgbàlagbà láti yẹn ibi tóun ti wá, òun fẹ́ rí èèyàn, ẹ wá ní kóun má rí èèyàn. Ah, so ngbà tí ẹni tó fẹ́ rí nílé wá gbọ̀n ẹ̀, wọ́n ní, ah, bàbá ni ẹ jẹ́ káwọn bàbá wọlé, ẹ jẹ́ káwọn wọlé. Bàbá bá wọlé, bàbá wá ní, ah, nǹkan táwọn ọmọ protocol yìí ṣe ìdẹ́ẹ̀dùn mi o, ó tiẹ̀ tó kan tó ga nínú wọn, ó kàn ń ṣe ránun ránun ní, kò tiẹ̀ fààyè gbà wọn kó wọn wọlé. Ìyẹn bàbá wa sọ bẹ́ẹ̀. Ìmídélè tó sọ pé ó ń ṣe ránun ránun yẹn, níbi tí ẹni yẹn wà, Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní jáṣọ mọ́ra ẹ̀ lára, ó bẹ̀rẹ̀ sí ní ṣe ránunràun. Náà wá sọ pé, "Bàbá, bàbá, bàbá, lágbájá, lágbájá ló máa ṣe ránunràun yìí." Ha! Bàbá Ọbádàrẹ wá tètè rántí pé bàbá ló sọ ọ̀rọ̀ yẹn sínsìnsìn. Instantly tó sọ̀rọ̀ yẹn ni ẹni yẹn bẹ̀rẹ̀ sí ní ṣe ránunràun. Nítorí pé àwọn wòlíì wà ńbẹ̀, ó ní oyè àwẹ̀ tó kọ̀ sí wọn láti jẹ́ kí ẹni yẹn kó padà bọ́ sípò. Ó ní wòlíì kan náà tán lọ sórí òkè. Nígbà tó dé látòrí òkè, ó wá sọ fún ọmọ ẹ̀, "Bá mi pògì kí n fi break after 7 days of fasting and prayer, dry fasting." Ọmọ bá ọmọ ò bá rógì pò, kàkà kó pògì, ọ̀tọ̀ ní nǹkan tó wá lọ ń ṣe. Ah, ni bàbá yẹn wá ní, "Kí ló ṣe ẹ̀yin ọmọ tẹ́ kàn máa ṣe jákujàku báyìí ná? Kí ló ṣe yín tẹ́ máa ṣe jákujàku báyìí ná? Tóun ti lọ látọjọ́ 7, tóun tún wọlé, tó yẹ kóun mògì tó kó ṣògì fóun, ló tún ṣe ń jákujàku báyìí?" Nígbà tọmọ wá po ògì tán, ló bá mú eérú, ló bá dà sínú ògì, ló bá gbé fún bàbá. Bàbá bá ní, "Ah, èwo leléyìí tó tún ṣe ìyà?" Ó ní, "Mo pò ó, mo dé eérú sí, mo pò ó, mo ṣe jákujàku, mo dé eérú sí." Ọ̀rọ̀ tí bàbá sọ, ó ti ṣẹ sínú ayé ọmọ. Mo sọ pé kò dáa kí ènìyàn kó jìn sínú akoto wòlíì. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ọ̀rọ̀ tí bàbá yẹn sọ pé ó ń ṣe ránran yẹn, ó ná ní 21 days of dry fasting láti re kúrò lórí ọmọ yẹn, nítorí pé ọmọ yẹn ti bẹ̀rẹ̀ sí ní ṣe gángan? Bàbá yẹn ṣẹ̀ṣẹ̀ tún lọ gba 21 days láti re kúrò lórí ẹ̀ ni. Mò ń sọ fún ìwọ àti èmi tí a súnmọ́ wòlíì, bóyá tí ọkọ wa jẹ́ olùṣọ́ àgùntàn, àbí tí ọmọ àbí bàbá àbí tó súnmọ́ wa tó jẹ́ olùṣọ́ àgùntàn, ẹ jẹ́ àkíyèsára. Ẹ má jẹ́ kí wọ́n sọ ọ̀rọ̀ òdì sí wa. Ọ̀rọ̀ òdì yẹn, tá a bá lọ bí wọn nínú, tó bá lọ sọ ọ̀rọ̀ òdì jáde, ẹ̀ ó máa ní àtúbọ̀tán. Má kó sí akóló wòlíì, má jì sí ọ̀fìn wòlíì, kíyèsára. Ohun tí mo mú wálé nìyẹn. Já sọ pé, "Bàbá mi, bàbá mi, ẹ ṣàánú fún mi. Gbogbo akoto wòlíì tí mo ti jì sí, Olúwa gbé mi jáde. Gbogbo ọ̀rọ̀ òdì tí wòlíì ti sọ sínú ayé mi, ìwọ Ọlọ́run ọ̀rọ̀, bá mi gbé mi. Gbogbo àṣẹ òdì tí wòlíì ti ṣe sínú ayé mi, Ọlọ́run bá mi gbé mi, bá mi gbé mi. Ṣàánú fún mi, gbà mí, ràn mí lọ́wọ́, mú mi jáde kúrò nínú akoto wòlíì, kúrò nínú ọ̀fìn wòlíì tí mo jì sí. Olúwa fà mí jáde. Jésù Olúwa wa, àmín. Olúwabùkọ́lá Ayakọ, ìyá èèyàn rere, ayé ènìyàn rere, ìyá àwọn ọmọ rere àti ọ̀rẹ́ èèyàn rere, lórí ètò Kò Sí Mi Lẹ́nìí gbà tí a tún máa pàdé. Ó dàbọ̀.